Ni mí, ilẹ̀ Yorùbá la bí mi, níwọ̀ oòrùn Nàìjíríà, mo lè fọwọ́ sọ̀yà o. Yorùbá ló làṣà o, ẹ jẹ́ ká jọ gbé lárugẹ, ọmọlúwàbí ni wá, mo lè fọwọ́ sọ̀yà o.
Ẹ jẹ́ àrẹ̀lé wa ká lè gbádùn Yorùbá o. Ilé tíyà ọmọ Yorùbá jẹ́ àrẹ̀lé. Èyí tá a ṣe lóko ẹrú tó ilé ti yá o. Ẹ jẹ́ àrẹ̀lé wa ká lè gbádùn Yorùbá o. Ilé tíyà ọmọ Yorùbá jẹ́ àrẹ̀lé. Èyí tá a ṣe lóko ẹrú tó ilé ti yá o.
Ẹ jẹ́ tún máa kíra wa kó ọjọ́ méjì mẹ́ta tá a bá ti láǹfààní láti máa gbọ́ra wa wúra wa. Ilé ọ̀dà òde ọdún bí ẹni abálòde tí ń jó àtúngbọ́dọ̀ máa béèrè lọ́wọ́ ìgbélédà bọ́ọ̀dì ọ̀dà. Ó yẹ ká ti mọ̀ wípé ilé dá. Bọ́bá tí ń tó bí ọjọ́ méjì mẹ́ta tá a ti rẹni tàbí gbọ́ra ẹni, ẹ̀kú àti náà làákìra wa. Mo kí gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáńláyé, ẹ̀kú àti kan o. Ọpẹ́ púpọ̀ lọ́wọ́ ẹ̀yin tẹ́ ẹ béèrè lọ́wọ́ mi, Àkàndá Awíkonko, ṣé kò sí nǹkan kan? Ó ti tó bí ọjọ́ 3 tí mo ti rí on live o. Well, mo wà on live, mi ò sí on live, ojoojúmọ́ náà ni mo fi ń ṣiṣẹ́. Àti pàápàá tí ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ àti àyànfẹ́ yín tó kó dání ó pọ̀, ó fẹ́ pọ̀ jágbára tèmi gan lọ. So iná ò ní tánwó yín bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ mọ́ mi ń gbogbo gbà. Àtẹ̀yìn tẹ́ fẹ́ràn mi, àtẹ̀yìn tí ò fẹ́ràn mi, èmi Àkàndá ò wá permanent friend, bẹ́ẹ̀ kan náà ni ò wá permanent enemy.
Kò sóhun tó dàbí
Kò sí nǹkan tó dàbí òmìnira.
Òmìnira.
Àwọn ẹlòmíràn, Àkàndá so ti tún de olóṣèlú ni o tún ń polongo fáwọn olóṣèlú. Wọn náà ń sọ pa Yorùbá Nation. Bó ti sọ pé ẹ rí Yorùbá Nation agitation gẹ́gẹ́ bí secondary and again kárí gẹ́gẹ́ bí project ni tí bá ń bẹ ńlẹ̀ náà ní kájọ dá sí. God bless you.
Ẹ̀sùn mi pẹ̀ràn Yorùbá.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń bú mi, wọ́n ń sọ̀rọ̀ àlùfànṣá sí mi. Mo ti sọ lọ́pọ̀lọpọ̀ ìgbà, ẹ má wá sórí péèjì mi láti máa wá sọ nonsense. Ẹni tí ó bá ti tẹ́ lọ́rùn kó jáde, tàbí kémi gangan ó block ẹ fúnra mi kó jáde.
Ń sùn ju.
I said it earlier, mo sọ nígbà kan rí, àwọn èèyàn kọ̀ọ̀kan ń sẹnu yánṣayànṣá sí mi. Mo ní you can hate me, but you can never ignore my talent.
Ogun mọ̀dé o.
Ntọ́ bá dáni lójú ṣe làáfògùn ẹ̀gbárí. Bẹ́bùn mi ò bá wúlò fún ẹ, ó láwọn èèyàn kan tó wúlò fún un. Bí n bá polongo APC àbí PDP, ó ti gbàgbé páwọn kan ni wọ́n jọ́ ọmọ ẹgbẹ́ òṣèlú APC, àwọn kan lọ́jọ́ ọmọ ẹgbẹ́ òṣèlú PDP.
Nation ní.
Ǹjọ́ ti gbàgbé wípé àwọn èèyàn kan níjọba tí ń bẹ lóde ló ṣàǹfààní fún, àwọn èèyàn kan níjọba tí ń bẹ lóde ṣàtakò fún?
Náà tiwa ẹjẹ́.
That means kò sí bí mo ṣe fẹ́ ṣe nǹkan tí ò ní wúlò fáwọn èèyàn kankan, ìwọ ló lè má wúlò fún.
Àrèlé o.
Tí ò dẹ̀ fi ní wúlò fún ọ ni pé òye àti ìrírí àti ọgbọ́n orí rẹ àti àròjinlẹ̀ rẹ kò kún tó.
Ẹjẹ́ àrèlé.
Mi ò dẹ̀ expect kájọ operate ní the same level. Ọlọ́run ò dá wa bákan náà. Ó pàdé àgbà lọ́nà onídàádi, ẹ jọ̀wọ́ ẹ̀kọ́ mi lọ́gbọ́n sà. Bó bá jágọ̀ lọ́ bá dàgbà ńkọ́, bí tí èèyàn bá ní náà ni ó fi tọrẹ. Come on.
Wa ká lè gbádùn Yorùbá o. Ilé tíyà ọmọ Yorùbá.
So ń wá sórí ètò láti wá plead sí ọ. Gbogbo tí mò ń ṣe ń tèmi, èmi ń ṣe fáwọn tó ṣàǹfààní fún, fáwọn tí ó ṣàǹfààní fún, àtàwọn tí yóò rí lọ́jọ́ iwájú tí yóò ṣàǹfààní fún. I am not here because of you or because of them. I am here because of myself and because of the upcoming generation.
Jẹ́ àrèlé. Èyí tá a ṣe lóko ẹrú tó ilé tíyà o.
So ìgbà tẹ́ ẹ bá ní kí n mọ́ polongo olóṣèlú, kí n mọ́ bá wọn dá sọ́rọ̀ òṣèlú, that means ẹ ti wáṣẹ́ mi fún mi nù, bọ́yẹ get iṣẹ́ ní NNPC fún mi, because ọ̀pọ̀lọpọ̀ àkàndédé máa sẹnu yánṣayànṣa, wọn kàn dédé máa jẹnu ara wọn yà. Ẹ ti do olóṣèlú ìkíní kan ló ń polo. Does it mean pẹ́yìn ọ̀ patronize olóṣèlú? Does it mean polóṣèlú ọ̀ patronize ẹ̀yin? Eléyìí tí ń ta gínú yín, olóṣèlú òkè ń rajà lọ́wọ́ yín. Jẹ́ béèrè lọ́wọ́ wọn tán bá dé pé sọmọ PDP ní àbí APC àbí Labour Party àbí Accord? Eléyìí tí ń ta ń jẹ́ nu yín, sáwọn tí òṣòṣèlú nìkan lè ń ta ń jẹ́ fún. Bí APC bá wọlé epo, ẹ̀ ní tepo fún. PDP bá wọlé epo, ẹ̀ ní tepo fún. Gbọ́n bá fẹ́ ra sìmẹ́ǹtì lọ́wọ́ yín, ǹjẹ́ ìrántí béèrè lọ́wọ́ wọn pé ẹ má bínú, APC ní àbí PDP? Torí mi ìtajà fún PDP o àbí mi ìtajà fún APC o.
Wáyé tó wá jẹ́ pé téèyàn bá ti sọ̀rọ̀ nípa wọn, ìgbà náà lẹ́rìn ọ̀dàlẹ̀ ní, traitor ní, kíní kankan kan ní, àti ẹ̀mọ́ bí tó fi sí káìlì mọ́ bí tí mo fi sí, because mi ò fi sọ́nà kan ṣoṣo, mo fi sí ọ̀nà tó pọ̀. Gbogbo tí bá ti ń lọ lóde náà lọ́kàn mi. Ìgbà tí mo bẹ̀rẹ̀ sí, mo sọ fún yín pé ojú ọ̀nà kan ṣoṣo ni mo ń lọ ní. Bí mo ti bẹ̀rẹ̀ ìgbésí ayé mi kí Yorùbá Nation ó tó bẹ̀rẹ̀, ìgbà tí mo dẹ̀ bẹ̀rẹ̀ rẹ̀, tí mo dẹ̀ jọ́ ẹ̀, ńgbà táwọn èèyàn takò mi, mo dẹ̀ jáde kó ń bẹ̀. And I told you then wípé iṣẹ́ tí màá ṣe nínú Yorùbá Nation, kò sẹ́ni tá a tún fi rán, kò sẹ́ni tí yóò tún ṣe nínú Nàìjíríà tàbí ilẹ̀ Yorùbá. Ìgbéraga kọ́, ní tí mo mọ̀ tó dá mi lójú ni. Láti ìgbà tí mo ti kó ń bẹ̀, ìtọ́ ń lérí lásán ni kò ní domi, balùwẹ̀ ń lérí lásán ni kò ní dodo, ẹgbẹẹgbẹ̀rún ọwọ́ ò lè dí gàgá mẹ́lẹ́dùnmọ́rè. Ẹni tí yóò ṣe jù mí lọ ní ń bẹ àtẹni tí ò ní ṣe tó mi. Láti ìgbà tí mo ti jáde, ǹjẹ́ ẹ gbọ́ pé kan nú àwọn àgbààgbà Yorùbá tí wọ́n ń jà fún Yorùbá Nation, ìkankan nu wọn ọ̀dá yìí nọ́mbà mi, ìkankan nu wọn send message sí mi kí àbúrò ẹ, ọmọ mi, kí ló ṣe tó fi jáde kúrò nínú Yorùbá Nation? Ìgbéraga ní ọ̀hán Yorùbá lè mọ̀. We have nowhere to go, à níbi tá à ń lọ. Ẹ̀kọ́ lẹ̀kẹ́ kọrúkọ mi sí i. Tó bá jẹ́ pa fẹ́ gba Yorùbá Nation, bá ń ṣe ń gba kọ́ lélẹ́yìí, igi eléyìí ọ̀dà ayọ́ná tọ̀hún ọ̀dà ayọ́jùrùn, eléwo lọ́fẹ́ mú nǹkan jiná. Èmi dẹ̀ ní ìjàkùmọ̀ ní mímí ìṣẹ̀ràn ìlú kan. Ó rí tí mo fi ní ìtẹ́lọ́rùn tí Ọlọ́run ọba mi fi kẹ́ mi dáadáa ni wípé n ò ṣe kí n lè gba ìyìn tiẹ̀, n ò ṣe kó lè bá praise mi. Mo ń ṣe torí pé ó dùn mọ́ mi nú, mo ń ṣe torí pé mo enjoy ẹ̀, mo ń ṣe torí pé dandan ni kí n ṣe ni. Ibi tá gàrà ti dá ọ̀nà tó bá jẹ́ pé àwọn tí ó wá sórí ètò tó yẹ pé tẹ bá ti sọ̀rọ̀ sí wọn ò ní wá sórí ètò mọ́ ni, ẹ ti pa career wọn. Ẹnìkan kankan ló fún mi ń career, Ọlọ́run ọba mi ló bí òde mi bẹ́ẹ̀, kò sẹ́ni tó dẹ̀ lè mú mi wálẹ̀. Béèyàn méjì péré bá ń bẹ lórí Facebook, mò ń ṣètò lọ nìyẹn. Mi kò dẹ̀ ní change, kò ní yàtọ̀ síbi ẹni pé èèyàn 1 million ń bẹ lórí ètò. So my dear brothers and sisters, tí n bá ṣe tó bí ọ́nú lónìí, mo lè ṣe tí yóò dùn mọ́nú lọ́la. And again, tí n bá ṣe tó dùn mọ́nú lónìí, má tí èyàn mi ò, mo lè ṣe tí yóò bí ọ́nú lọ́la. Bọ́lọ̀ǹgọ́ bá ṣe dá mi ń tèmi nìyẹn. Activist tí ń sọ̀rọ̀ olóṣèlú sí activism wájú oúnjẹ àbọ̀jẹ́sẹ́. Activism ni wọ́n jẹ, ni wọ́n fi gbọ́ bùkátà ilé mi, ni wọ́n fi bọ́yàwó àtọmọ, ni wọ́n fi sanwó iléèwé tèmi. Ẹ̀ nírònú.
Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń hùwà bí ẹni ò gbọ́n? Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká ṣọ̀tẹ̀ síra wa.
Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń hùwà bí ẹni ò gbọ́n? Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká ṣọ̀tẹ̀ síra wa.
Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń hùwà bí ẹni ò gbọ́n? Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká ṣọ̀tẹ̀ síra wa.
Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi ń hùwà bí ẹni ò gbọ́n?
Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ àsọ̀tẹ̀ síra wa.
Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń hùwà bí ẹni ò gbọ́n? Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká ṣọ̀tẹ̀.
Ẹlòmíà ní ìwọ tó ń sọ̀rọ̀ Yorùbá Nation kò yẹ ṣé Yorùbá Nation ó wá jẹ́ iṣẹ́ tèmi tèmi máa máa ṣe ni? Kí ló dé tẹ̀ kí n fi nǹkan ṣírò ara yín? Mọ́ sọ̀rọ̀ nípa Yorùbá Nation dọ̀sí mi wípé agitation for Yorùbá Nation ó ti wá di iṣẹ́ tèmi tó jẹ́ ẹni tí mo gbọ́dọ̀ máa mú gbọ́ lójoojúmọ́. Gbogbo àwọn tí wọ́n ń sọ̀rọ̀ nípa Yorùbá Nation tẹ́lẹ̀tẹ́lẹ̀ dọ̀sí mi pé kálukú wọn ò níṣẹ́ tí wọ́n ń ṣe. Àbẹ́fẹ́ fi èmi wá àwọn tó wà l'abroad tí wọ́n ń bẹ lókè òkun, tí wọ́n lè pariwo ẹnu, tí wọ́n ò níṣẹ́ tàbí tí wọ́n ò wáṣẹ́ gidi ṣe, tàbí tí wọ́n ń rí tọ́rọ́kọ̀bọ̀ gbà lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Tán bá ti dáyà jáyìn, àwọn aráàlú èbó wọn ti da sáré da tọ́rọ́kọ̀bọ̀ ọwọ́ wọn lẹ̀, wọ́n ti réjọ ilé òtófò kò tófò tó ń òtófò kò tófò fìlà àwọn ará bí kò pẹ́rẹ́kí.
Báwo rẹ́ni bá wa sọ̀rọ̀.
$50, $100, ẹ̀ sá dájọ́ fún wọn.
Ṣá ò lè
Wọ́n bá ti pariwo fún irinṣẹ́ pé 200, àwọn Fúlàní 200 lárí tí wọ́n wọ Ògbómọ̀ṣọ́, ẹ̀ ti mọ̀ dáwùjọ kí la ní ìdí ní ìsìn ẹja, ẹ dákun, ẹ bá wa rán yẹn lọ́bẹ̀. Ẹlòmíì ọmọ rojọ́ fún yá ní mọ́tò ń break down, òun wá sáàtà mọ́tò kan. N ti sọ fún yín náà ni wípé ẹ sanwó tí ó fi tó mọ́tò sí, ẹ sanwó tó fi sáàtà mọ́tò.
Kí ló máa ń ṣàwa
Èmi Àkàndá ò tí ì wá sórí ètò láti wá tọrọ ṣíṣì lọ́wọ́ yín lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Tí n bá gbowó lọ́wọ́ ẹ̀kọ́ jáde síta kó wá sọ fún mi. Then why tẹ fẹ́ against mi láti mọ́ ṣiṣẹ́?
Tá fi máa ń hùwà bí
Bí n bá ń sọ̀rọ̀ ẹ mi ẹ, mélòó nínú yín ní ń wo YouTube mi? Mélòó nínú yín lọ́lá ló farabalẹ̀ láti wo advert ibẹ̀? Mélòó nínú yín ló comment positively síbẹ̀? Mélòó nínú yín ló encourage mi? Mélòó nínú yín ní ra data fún mi? Mélòó nínú yín ló gbá ọ Mr. Awikonko ẹgbẹ́lẹ̀ kẹfì ṣe weekend? Àbí mi ò lẹ́bi mi lára tí mo fẹ́ bọ́? So.
Tó tí n bá polongo olóṣèlú, mo lè polongo Labour lọ́la, mo lè polongo Accord lọ́la, mo lè polongo PDP, mo lè polongo APC. Iṣẹ́ tèmi nu, iṣẹ́ tí mò ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ nu. Mò ń jà fẹ́tọ̀ ọmọnìyàn. Gba tí n bá jà fẹ́tọ̀ ọmọnìyàn, táwọn ọmọnìyàn tí mò ń jà fẹ́tọ̀ wọn ò jà fẹ́tọ̀ tèmi.
Bílẹ̀ Yorùbá
Ẹ̀ẹ́dẹ̀ appreciate mi. Téèyàn bá tún appreciate èèyàn náà, ó tún máa wò pé àwọn fún mi lórí yẹn náà.
Ti ń dàgbà lọ́gbọ́n àwa Yorùbá ń kéré.
Ẹnu Yorùbá ò gbọ́mọjẹ rí sìn wọ́n fódìdí ọdún kan wá mọ́ sìn wọ́n lọ́jọ́ kan, tọjọ́ kan yẹn náà máa gbá mọ́nu. Ọlọ́run ọba ti dá mi complete kí n tó wáyé látọ̀run.
Ẹ lè dánúrò.
Gbogbo wà tí ń bẹ lọ́wọ́ èèyàn, tí ń bẹ lọ́wọ́ èèyàn bíi 50 ní ń bẹ lọ́wọ́ èmi nìkan. Ntọ́ bá ṣe sí mi ni ń ó ṣe fún ọ.
Kí ni ìṣòro wa gan-an?
Mi ò dẹ̀ kí à ń téèyàn kan fẹ́ sọ tàbí téèyàn kan sọ, because mo wálé ayé tèmi ní. Ọ̀rọ̀ tiẹ̀ kò nítumọ̀ sí mi, ọ̀rọ̀ tẹ̀yìn kò nítumọ̀ sí mi, life mi ló nítumọ̀ sí mi. Bá a ṣe da ẹ̀ bóyàn ẹ̀ yìnyàn, béèyàn ò ṣe da ẹ̀ bóyàn ẹ̀ yìnyàn. Kí wá ló dé tí mo fẹ́ wo ń táyé ọ̀sọ̀ àbí ń táyé ò ní sọ? Kọ́mọ ẹja bọ́ sórí nǹkan tá a fẹ́ sọ lónìí. Ọ̀rọ̀ Ekweremadu, former deputy senate president.
New Glory, omijé máa ń gbọ̀n mi tí mo bá ń ronú nípa Yorùbá, torí ilẹ̀ Yorùbá yìí o, ó ti yẹ kó ti tẹ̀síwájú.
Wọ́n ló ṣe human trafficking and again ó mú minor, wọ́n fẹ́ yọ nǹkan kan nínú ẹ̀yà ara rẹ̀ láti tún ti ọmọ rẹ̀ Sophia tí ara rẹ̀ ọ̀yá, wọ́n fẹ́ fi tún ṣe. Oríṣiríṣi ẹ̀ka nìròyìn ọ̀hún pa.
Ṣùgbọ́n àtọmọdé
Bákan náà lọ̀rọ̀ ti certificate Bọ́lá Ahmed Tinubu, ó ń díje fún ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC.
Àgbà ọ̀tẹ̀ ló ń ba ògo wọn jẹ́.
Tẹ́ ẹ bá rántí dáadáa, níbi ọdún díẹ̀ sẹ́yìn, mo ní ìgbà tí Bọ́lá Ahmed Tinubu bá gbé àpótí pòun fẹ́ jẹ ààrẹ, mo ní àá gbé ọ̀rọ̀, oríṣiríṣi ọ̀rọ̀ ni wọ́n máa gbé jáde. Tí wọ́n bá wọ́n máa gbọ́rọ̀ EFCC jáde, tí yẹn ò bá jẹ, wọ́n wá nǹkan míì láti gbé jáde.
Bóyá nítorí ọ̀tẹ̀ ò ní.
À ń bọ̀ wá sọ díẹ̀ nípa certificate or no certificate, ó lọ primary, kò lọ primary, ó lọ secondary, kò lọ secondary. À á padà wá sọ díẹ̀ níbẹ̀.
Pè wọ́n ní Yorùbá gan torí láti jọ́.
Náà ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ níbi tí Ikwe Ekweremadu, Ike Ekweremadu àtìyàwó ẹ̀ tí wọ́n mú sí London Metropolitan Police Station.
Àti ń ṣọ̀tẹ̀ mi ò rí bí ọ̀tẹ̀.
Wọ́n ní kí wọ́n lọ, kí wọ́n remand wọn sí àgọ́ ọlọ́pàá di July 7.
Wà dé bí ìdààmú bí wàhálà.
Nígbà tí ìwádìí sì ń lọ lọ́wọ́, kí ló ṣẹlẹ̀ pẹ̀lú David Ukpo Nwamini?
Lọ̀tẹ̀ ń mú dé bá
David Ukpo Nwamini, ọmọ tí wọ́n mú lọ sí orílẹ̀-èdè United Kingdom.
Ẹgbọ́n ta ló
My dear brothers and sisters, a ní ìṣòro lórílẹ̀-èdè Nàìjíríà. Ta ni ìṣòro wa? Ọlọ́run ọba mi ń gbọ́, Buhari kọ́?
Ṣe wá báyìí.
Ọlọ́run ọba mi ń gbọ́, Bọ́lá Ahmed Tinubu kọ́? Ọlọ́run ọba mi ń gbọ́, kí sàwọn senator. Èmi àti ẹ gangan nìṣòro ara wa. Gbogbo wa la ń blame àwọn leaders. Meanwhile, majority wa ló jẹ́ pé tá a bá wà nípò leaders, á bá àdìjú tiwọn lọ.
Gan torí ọ̀tẹ̀ yìí ti
Lónìí, à ń bú àwọn kan wípé wọ́n ń kówó wá jẹ. My dear brothers and sisters, bí bá jẹ́wọ́ ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀ tàbí èmi mo débẹ̀, possibility ń bẹ ká ya olè àti ọ̀kánjúà olójú kò kúrò ju àwọn tí ń bẹ́ẹ̀ lọ.
Pọ̀jù ó ń dalẹ̀ Yorùbá rú.
Náà ẹ jẹ́ ká sọ díẹ̀ nípa ìtàn David Ukpo Nwamini tí àwọn tí wọ́n mú lọ sí orílẹ̀-èdè United Kingdom.
Láti bí ta ti
Oṣù kẹfà láwà yìí, mo láǹfààní àti sọ fún ọ pé láti January ni wọ́n ti mú guy yẹn lọ sí United Kingdom. Kì í ṣe pé wọ́n ẹ̀sẹ̀ mú lọ, kì í ṣe pé wọ́n ẹ̀sẹ̀ process visa. Wọ́n ti process visa ẹ̀. Ó dàbí pé December 28, 2021 ni Ekweremadu ló kọ lẹ́tà sí embassy United Kingdom.
Ṣọ̀tẹ̀ láti ń gbàbọ̀dé fúnra wa.
Lẹ́tà ọ̀hún ń bẹ lọ́wọ́ mi, passport ọmọkùnrin yìí náà ó ń bẹ lọ́wọ́ mi. N táwọn èèyàn kan sọ ni pé ó sọ pé ọmọ ọdún 15 lòun, ìdènà wípé wọ́n dẹ̀ fẹ́ pé without his consent, pé wọ́n fẹ́ yọ kíndìnrín òun, wọ́n fẹ́ fi tún tọmọ wọn ṣe, that is, wọ́n fẹ́ ṣe kidney transplant fún Sophia, èyí ọmọ Ekweremadu tí ara rẹ̀ ọ̀yá, tí wọ́n dẹ̀ ní ó nídìí kí wọ́n pààrọ̀ kíndìnrín ẹ̀. Kíndìnrín ẹ̀ ti daṣẹ́lẹ̀. Ọmọ yìí wá fínúfíndọ̀ pé òun ó yọ̀ǹda kan nínú kíndìnrín òun fún Sophia láti tún àlàáfíà tiẹ̀ ṣe.
Ìdálẹ̀ yìí ti pọ̀ jù ní kò jẹ́ kí Yorùbá.
Ẹ jẹ́ á kọ́kọ́ bẹ̀rẹ̀ láti bí báwo ni David Ukpo Nwamini, kí ni nǹkan tó sọ, kí làlàyé tó ṣe, because òun ló pariwo síta kó tó di pé wọ́n arrest Ekweremadu àtìyàwó ẹ̀, kí wọ́n meanwhile ọmọ wọn wà ní hospital, ọmọ wọn bẹ lọ hospital now. Gẹ́gẹ́ bí nǹkan tí David sọ, David ní òun wà níbi tí òun ti ń bá wọn ṣiṣẹ́ bírísọ pé ní site ńbẹ̀ ni ọkùnrin kan ti wá bá òun wípé ṣé òun ní interest láti lọ sí òkè òkun, pé gbàtàn sọ fóun, ẹ̀rín ló ń rín, pé tóun bá tiẹ̀ ní interest láti lọ sókè òkun, òun ò lówó láti lọ síbẹ̀. Ok, Ẹni yẹn wá sọ fún wípé bọ̀ tó bá rèèyàn gba visa fún, tó rèèyàn mú travel sí yọ lọ, pé kó lọ mọ̀ ṣiṣẹ́ lọ́hùn tàbí kó lọ kàwé. Ó wá lóun sọ pé à tóun bá rọ opportunity, òun ó ṣe. Wọ́n introduce ẹ̀ sẹ́nìkan, ó dàbí pé ní tán introduce ẹ̀ sí yẹn lọ́wọ́, introduce ẹ̀ sáwọn Ekweremadu. Now, òun ò sọ wípé wọ́n ṣe negotiation kankan pẹ̀lú òun. Ntí David sọ ni wípé wọ́n ní àwọn fẹ́ fòun sílé ẹ̀kọ́ ní United Kingdom. Bóun bá ti wá ń lọ sí school, òun á tóun bá ti ń bẹ̀rẹ̀ school, òun á láǹfààní láti gbàwé tóun lè máa fi ṣiṣẹ́ ní UK. Àbúrò ẹ̀ kan sọ̀rọ̀, ìkan nínú àwọn tí wọ́n jọ ń gbé ní Kọ̀tún, òun náà sọ̀rọ̀. David ó ní tí wọ́n sọ fóun ni pé òun máa lọ sí school, òun máa ṣiṣẹ́ lọ́hùn, òun dẹ̀ máa lọ sí school. Ìgbà táwọn wá débẹ̀, wọ́n wá ní òun nídìí medical test kó tó di pé wọ́n máa process ìwé tóun lè fi ṣiṣẹ́, pé dókítà kan ní hospital yẹn, kí ló kọ hospital ọ̀hún o? Ṣé mo lè sáré rántí? Oxbridge. Ok, no, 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 ibẹ̀ ńkọ́, ibẹ̀ ńkọ́? Kí lorúkọ hospital yìí o? Ok. Ẹ̀hẹ́n, Royal Free Hospital ní London. Dókítà yẹn ló wá sọ fóun wípé ṣé wọ́n ṣàlàyé fóun tẹ́lẹ̀ pé wọ́n fẹ́ yọ kíndìnrín òun? Ibẹ̀ ló ti wá sọ pé òun ò wá wẹ́ o. Wọ́n á béèrè èjì ẹ̀, ọlọ́mọ ọdún 15 lòun. Ẹ̀sìn yẹn lé ní passport ẹ̀ tí ń bẹ lọ́wọ́ mi, ó tọ́ka sí wípé ọmọ ọdún 21 ni. Ó di méjì. Àbúrò ẹ̀ tọ́jú ọmọ ọdún 22 wá jáde pé ọmọ ọdún 25 ni David. Ọ̀rọ̀ ti di mẹ́ta. Nínú passport, ọmọ 21 years. Ntọ́sọ fáwọn ọlọ́pàá United Kingdom, ọmọ 15 years. Àbúrò ẹ̀ gangan tí wọ́n jọjọ́ ọmọ bàbá kan ṣùgbọ́n tí wọ́n sọ ọmọ ìyá kan, ìyẹn Jonathan, yes, Jonathan Ukpo Nwamini, tó ń jọmọ 22 years, ló wá sọ wípé 25, pé ẹ̀gbọ́n òun ni David Nwamini, ọmọ 25 years dẹ̀ ni. Lóòótọ́ ló sọ fóun wípé òun lọ sí United Kingdom. Ìtọ́ sọ fóun ni wípé òun fẹ́ máa ṣiṣẹ́ ń bẹ̀. Láti January ló ti lọ. Àwọn ò láǹfààní láti sọ̀rọ̀ láti January until recently. Àwọn sọ̀rọ̀ ní last week, àwọn sọ̀rọ̀ lọ́sẹ̀ tí nǹkan yẹn ṣẹlẹ̀. Ó fi pé ní this week. Ó láwọn sọ̀rọ̀ ní last week, àwọn sọ̀rọ̀ ní this week. Ìgbà tó ń béèrè lọ́wọ́ ẹ̀ ń gbé só ti wá bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́, ó lóun ò tí ì mọ̀ ṣiṣẹ́, pé òun dúró de àwọn ìwé kan tó máa fààyè gbà òun láti máa ṣiṣẹ́. So òun dẹ̀ sọ condition tí bàbá àwọn wà fún wípé ara bàbá àwọn ò yá. So now, a wà ní ìkóríta mẹ́ta. Ó dájú pé kì í ṣe 15 years. A lè mọ̀, Yorùbá lèèyàn kì í mọ̀ ìyá ọ̀sọ́ ju ọ̀sọ́ lọ. A lè mọ̀ ju ọmọ bàbá ẹ̀ tó sọ pé 22 years ló ń gangan. That means possibility ń bẹ kó dín ọjọ́ orí ẹ̀ kù sí 21 years kó lè bá a lọ sílé ìwé ní United Kingdom. Possibility ń bẹ kí àwọn tí wọ́n mú lọ, Ekweremadu family, kí wọ́n ti sọ fún tẹ́lẹ̀tẹ́lẹ̀ wípé ó lè dúró sọ̀hún. Kẹ́ máa wo nǹkan tó ṣẹlẹ̀ o, ó lè dúró sọ̀hún lẹ́yìn kidney transplant yìí, kó máa lọ sílé ìwé ńbẹ̀, kó dẹ̀ máa ṣiṣẹ́ ńbẹ̀. But unfortunately, ìgbà tí wọ́n ṣe test fún kidney ẹ̀, kò bá ti Sophia mu. Mo rò pé ibẹ̀ yẹn làwọn yẹn ti fẹ́ dàdé òǹró wípé ok, Sophia àti kínní yóò ti bára wọn mu, káwọn dá padà sí Nàìjíríà. Ọmọ ọlọ́mọ tó dẹ̀ ti tọ́ adùn United Kingdom wò lódidi oṣù 6, kò fẹ́ padà wálé mọ́. Ìyẹn ló fi wá wo pé kàkà kéegun wọ́n jẹ sèse yóò fi ṣàwàdànù, lọ́jẹ́ kó pariwo pé wọ́n tàn wọ́n traffic òun wá sí abroad ni. Ó dàbẹ̀ ni pé according to ìkan nínú àwọn uncle ẹ̀ tó wà ní United Kingdom ló sọ pé kó lu ọgbọ́n yẹn. Gẹ́gẹ́ bí nǹkan tí mi gbọ́, n lè fẹsẹ̀ rẹ̀ múlẹ̀ because kò sójú mi.
Àwọn èèyàn kan ń bẹ̀rẹ̀ sí ní bú Ekweremadu. Èmi náà ò yín o, kò sẹ́ni tó lè sọ pé bó ṣe rí nìyí àfìgbà tí òótọ́ bá jáde. Àwọn ilé ẹjọ́ tí ó wà, ìyẹn Uxbridge Magistrate Court ní West London, àwọn ló lè sọ lẹ́yìn àbájáde ìwádìí wọn ta ló parọ́ náà méjèèjì, àdéhùn wo ní ń bẹ ńlẹ̀. Ṣùgbọ́n gẹ́gẹ́ mo sọ, passport ọmọkùnrin yìí ó ń bẹ lọ́wọ́ mi. Bákan náà ní lẹ́tà tí Ekweremadu tó kọ sí United Kingdom Embassy ó wà lọ́wọ́ mi. Now, lẹ́tà yẹn relé coat of arms Nàìjíríà ló wà ń bẹ̀, Senator Ike Ekweremadu, PhD, CFR, Deputy President of the Senate 2007 to 2018, Enugu West Senatorial District, December 28, 2021, Visa Section, British High Commission, Abuja. Dear Sir or Madam, Ednier, medical visa application for Ukpo Nwamini David. I am writing in support of the visa application made by Mr. Ukpo Nwamini David, who is currently having medical investigations for a kidney donation to Miss Sonia Ekweremadu. David and Sonia will be at the Royal Free Hospital, London, and I will be providing the necessary funding. I have enclosed a statement of my bank account. Please do not hesitate to contact me if you require additional information. Please accept the assurances of my highest regard. Yours faithfully. Signature, Senator Ike Ekweremadu, PhD, CFR.
Ogun ọjọ́ wo la fẹ́ ṣọ̀tẹ̀ dá tá ò ní lè jà àjà ẹ̀bí mọ́? Ilẹ̀ Yorùbá ti ń dàgbà o, ẹ má jẹ́ ká ṣàbòsí o, ọmọ Yorùbá.
Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń hùwà bí ẹni Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká sọ̀tẹ̀ síra wa.
ògbọ́n? Ẹ má jẹ́
Date of birth David òní o, country Nigeria, surname David, orúkọ ẹ̀mí ipò Nwamini, nationality Nigeria, date of birth 12 October year 2000. Ibi tán ti bí, place of birth Udo Udofia. Passport ẹ̀, wọ́n issue ẹ̀ ní 4 November 2021, ó máa expire ní 3rd November 2025. Ní Abuja ni wọ́n ti process ẹ̀. So bọ̀bọ́ náà rèé, ó dúdú, ọmọ dúdú ni, ọmọ dúdú ọ̀họ́ bí ìsàlẹ̀ apẹ kókò. So now, passport ẹ̀ yìí fi hàn wípé ọmọ 21 years ni, ṣùgbọ́n àbúrò ẹ̀ tán jọjọ́ mọ ìyá, tán jọjọ́ mọ bàbá kan náà, ó jẹ́ kó yé wa wípé ọmọ 25 years ni. Now, hanky-panky tó wà ń bẹ̀, ìdọ́wọ́rú tí ń bẹ ń bẹ̀, ọwọ́ David ló ti wá, because kò ń ṣe nǹkan tí wọ́n ṣe ní yàjóyàjó. Láti January ló ti wà ní United Kingdom. Wọ́n ti ṣe test kidney ẹ̀, kò bá ti Sonia mu. Máa wá lọlé ńgbà tí kìnìún yóò ti work ńlọ́kọ̀ ni ọ̀fẹ́ lọlé mọ́. Now, ohun ọ̀wá wo àkóró àròjinlẹ̀, ó ń gan ọmọ wípé ọ̀rọ̀ yìí máa tó báyìí, yọ̀ràn ọkọ àtìyàwó lẹ́wọ̀n lórí àdéhùn. Sonia tí ń bẹ ní ọsibítà, ta ni yóò bójútó? Ìyá àti bàbá ẹ̀ wọ́n wà ní custody àwọn ọlọ́pàá bá a ṣe ń sọ̀rọ̀ yìí nílé àjèjì ní United Kingdom. Lóòótọ́, bàbá ẹ̀ èèkàn lónìí, yọ láwọn èèyàn tí yóò ti lọ gba ojúṣe ẹ̀ ṣe ń bẹ̀, ṣùgbọ́n Yorùbá ní wòsàndèmí ìjọ nísọ̀, ojú mẹ́wàá ò lè ever jọ ojú ẹni láéláé. So tá a bá wá bẹ̀rẹ̀ sí ní blame àwọn olórí, ẹ̀já jọ béèrè lọ́wọ́ ara wa, ta ni ò ní lọ́wọ́ nù wa? Ta ni ò dìsẹ́rù?
Ta nínú wa ló ní ẹ̀mí Ọlọ́run tòótọ́? Ta nínú wa ló ní ìwà ọmọlúàbí? Ta nínú wa ní òkú síbì kan? Àwọn tí wọ́n ń kówó wá jẹ, àwọn tí wọ́n ń fìyà jẹ wá, wọ́n l'opportunity ni wọ́n fi ń ṣe bẹ́ẹ̀. Mo máa ń sọ̀rọ̀ kan, bọ́n bá bẹ lòmíì tí ó bá gbọ́, mo máa ń sọ wípé majority wa máa máa bú Abacha, á máa fọ̀n pọ̀ rí Babangida. Meanwhile, iṣẹ́ ọwọ́ wa ó burú ju ti Abacha ti Babangida lọ.
Àwọn tí mo ń wòye ó ń ba Yorùbá lórúkọ jẹ́, àbí kí ni ká ti gbọ́ ò pa wá gan là ń ṣera wa.
Solution Peace Properties in conjunction with Agri Investment Limited.
Nigeria's foremost estate developer brings to you another irresistible once-in-a-season package at Bluestone Treasure Estate, Mowe. Full plot of land is at 5 million naira. Half plot at 3 million naira. Three bedroom bungalow at 17.5 million naira. Three bedroom executive on full plot at 20 million naira. While four bedroom duplex is at 40 million naira. Treasure Island Estate, Mowe Ofada offers commercial plot at 2.5 million naira, full plot at 2 million naira, and half plot at 1 million naira. The same package offers two bedroom bungalow at 7.5 million naira, three bedroom bungalow at 10.5 million naira, and four bedroom duplex at 35 million naira. Treasure Island Estate Phase 2, Mowe Ofada offers commercial plot at 1.5 million naira, full plot at 1 million naira, and half plot at 500,000 naira. Treasure Island Estate Akodo offers full plot at 5 million naira, half plot at 3 million naira, three bedroom bungalow at 17.5 million naira, and four bedroom duplex at 30 million naira. Treasure Hilltop Estate Alagbado offers full plot at 8 million naira, half plot at 4 million naira, two bedroom bungalow at 10 million naira, three bedroom bungalow carcass at 15 million naira, and three bedroom duplex carcass at 30 million naira. Please note that all our properties comes with C of O and our instrumental payment plans span from 12 to 24 months. For further inquiry, 0803 940 6444, 0803 940 6444, or visit our head office at number 314 Ikorodu Road, Anthony Bus Stop, Anthony, Lagos State, or our Ajah office at Etiosa Leaders of Thought Building beside Slot, Vega Bus Stop, Ajah, Lagos State.
Call Olúṣọlá. Solution Peace Properties in conjunction with Agri Investment Limited lónìí àní sin kọ́kọ́rọ́ kú o.
Nílé lóko lẹ́yìn odi, àjíǹde ara ó máa jẹ́, a ò ní fàìsàn ló gbà. Orúkọ tèmi ni Godwem, tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ìṣe wa yí pé ìlera yín òun ló jẹ wá lógún, òun ló tún mú wa wá sójú ìwòran yín ní déédéé àsìkò yìí. Mo kí yín o, a ò ní fàìsàn ló gbà o. Gbogbo ẹnikẹ́ni tó ní ìṣòro nínú eegun tàbí nínú iṣan ara wọn, wọ́n lè kàn sí iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú. Ọ̀rọ̀ iṣan àti eegun la máa ń sọ ní gbogbo ìgbà, nítorí pé ìṣòro iṣan àti eegun ó jẹ́ ìṣòro tó ṣe gbòógì tó dẹ̀ ń dà wá láàmú. Àwọn ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ mú nǹkan nílẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun. Ilé orí òkè lẹlòmíì ń gbé tẹ́lẹ̀, ó ti padà sísàlẹ̀ nítorí orúnkún ríro, ìbàdí ríro. Ẹlòmíì àtẹlẹsẹ̀ la máa kán, ẹlòmíì tó bá jí láàárọ̀ àti fẹsẹ̀ lélẹ̀ á di ìṣòro, ẹlòmíì gbogbo ara títa, ẹlòmíì ẹsẹ̀ títa, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, gbogbo èyí tó bá lè jẹ́. Jẹ́ wá rí, ó ṣeé ṣe kó jẹ́ arthritis lẹ́ní, ó ṣeé ṣe kó jẹ́ rheumatoid arthritis or osteoarthritis, èyíkéyìí tẹ̀ bá ní, bó sì jẹ́ gout ni, gbogbo ẹ̀ lágbára Ọlọ́run ká. Ẹlòmíì arthritis ẹ̀, ọmọ ọwọ́ ló ti máa tọ́, ọmọ ọwọ́ ẹ̀ á máa wú tá a máa dùn. Ẹlòmíì á máa sọ fún ẹ pé èjìká ló ń dùn òun, ẹlòmíì ìbàdí, ẹlòmíì orúnkún ẹ̀ á máa wú. Gbogbo èyí tó bá lè jẹ́, iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú last bus stop yín ni lórí ọ̀rọ̀ arthritis yín yẹn. Bákan náà ni ẹ̀yin ọkùnrin tẹ ní ìṣòro tó jẹ́ kùdìẹ̀kudiẹ tá à ń pè ní prostate enlargement, táwọn Yorùbá ń pè ní ìsétọ̀. Prostate enlargement, àmì méjì ló mú wa. Ẹlòmíì ò ní rí tọ̀tọ̀ rárá, ẹlòmíì tó bá fẹ́ tọ̀ á máa rí ìnira, ṣùgbọ́n ẹlòmíì tó bá ní ìtọ̀ púpọ̀ jù ni á máa tọ̀ léra wọn léra wọn, ó lè tọ̀ lẹ́ẹ̀mẹwàá kílẹ̀ ò tó mọ́. Ẹlòmíì kò tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yá ti máa jábọ́. Ṣùgbọ́n kí wá ṣe prostate enlargement nìkan ló lè fà á kí wọ́n máa tọ̀ púpọ̀, torí prostate enlargement ọkùnrin nìkan ló ń ṣe, ṣùgbọ́n ìṣòro ìtọ̀ púpọ̀ ó lè ṣe obìnrin náà. Obìnrin tó bá ní bladder infection àbí weakness of bladder, òun náà lè máa tọ̀ púpọ̀ jù. Ẹlòmíì á ní infection tó ti pẹ́, ó lè jẹ́ kó máa tọ̀ púpọ̀ jù. Ẹlòmíì dẹ̀rẹ̀, diabetes insipidus tó ń pè ní àtọ̀gbẹ ló fà á tó fi ń tọ̀ púpọ̀ jù. So tẹ́ bá ti ń rí irú àwọn àmì yìí, gbogbo yín náà lẹ lè kàn sí iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn ìṣòro tó ń affect àwọn ọkùnrin wa tí ò ní lè jẹ́ kó ṣojúṣe wọn nínú ilé, tó máa di kó máa ka newspaper lálẹ́, gbogbo àwọn ìṣòro tó lè fà bíi weak erection, premature ejaculation, jẹ̀dí ni, A ní 3 in 1 kan ní iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú tó jẹ́ pé ó dára fún àwọn ọkùnrin wa tó lè máa lò, tó máa tún àgọ́ ara wọn ṣe. Á correct ìṣòro tẹ̀ níyẹn ni, tó yẹ pé ìṣòro yẹn á kúrò ńbẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Bákan náà ni hepatitis tó ń ṣe ooru inú ẹ̀dọ̀, a máa ń mẹ́nubà ń gbogbo gbà. Ìdí tí mo dẹ̀ fi mẹ́nubà ni pé wọ́n ti sọ pé kò gbóògùn, ṣùgbọ́n Ọlọ́run ti fún wa ní ewé àtegbò tó lè bá wa bójútó hepatitis tí ń ṣe ooru inú ẹ̀dọ̀ tẹ̀ nìyẹn. Ooru inú ẹ̀dọ̀ ni, ṣùgbọ́n ó lè fà á kí pains wa máa dìde nínú, ó lè lead sí liver problem tá a bá tètè bójútó. Ẹlòmíì dẹ̀rẹ́, ó lè jẹ́ kí ẹyin ojú ẹ̀ máa yellow, ó lè jẹ́ kí ìtọ̀ ẹ̀ máa yellow. Ṣùgbọ́n ẹlòmíì, ẹyin ojú ẹ̀ lè máa yellow, kí ìtọ̀ ẹ̀ máa yellow, kó jẹ́ jaundice lòun ní o. Ẹlòmíì, inú ẹ̀ lè máa ga, kó jẹ́ enlarged liver ló ní o. Torí ìdí èyí, ó máa ń dára ká ṣe àyẹ̀wò. Ẹnikẹ́ni tó bá ti rí kùdìẹ̀kudiẹ, ẹ jẹ́ kí wọ́n ṣe àyẹ̀wò, kí wọ́n mọ kí ló dé, kí nìkan tó ń ṣe àwọn. Ìyẹn ló máa jẹ́ ká mọ irú ọ̀nà tá a máa gbà ràn wọ́n lọ́wọ́. Package ti wà lóríṣiríṣi fún rheumatoid arthritis, fún prostate enlargement, even fún prostate cancer. Tí wọ́n bá ní prostate cancer, ó lè máa tọ̀ kí tọ̀ ẹ̀ kó máa ní ẹ̀jẹ̀ nínú àbí kó máa ní ìrora. Èkéyìí tí ìbàjẹ́, Ọlọ́run Elédùmarè ti fún wa lágbára láti fi òpin sí i. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08033034777, 08033034777. Nọ́mbà yìí náà ni nọ́mbà WhatsApp mi. Kò sí ibi tí ẹ̀dẹ̀ wà tí oògùn wa ò ní dé. Gbogbo ẹ̀yin náà tẹ̀ tí ń gbalẹ̀ máa jẹ́rìí sí ibikíbi tẹ́ wà, bó jẹ́ US, bó jẹ́ Canada, bó jẹ́ UK, wherever you are, oògùn yìí máa dé ọ̀dọ̀ yín. Ibikíbi tẹ́ ẹ lè wà nílẹ̀ adúláwọ̀ ni, nínú Nàìjíríà ń bí ni, gbogbo ibikíbi tí ẹ wà, bó jẹ́ Èkó ni, Ìbàdàn ni, Àbújá ni, Port Harcourt ni, wherever you are, oògùn wa máa dé ọ̀dọ̀ ẹ pẹ̀lú ògùn Ọlọ́run. Ẹ má ṣe gbàgbé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi tí ń ṣe 08033034777. Òun náà ni WhatsApp number mi. Ẹ má ṣe gbàgbé. Pẹ̀lú ògo Ọlọ́run, last bus stop yín ni Godwem Ìyá Ìjẹ̀bú. Àlàáfíà lójú o.
Dípò ká mọ̀ jẹra wa lẹ́sẹ̀ sódà. Ọmọ Yorùbá ò lè sùn kí wọ́n ro bí Yorùbá ṣe dá. Gbogbo ń tán foríro bí wọ́n ó ṣe sọmọ làkejì níbi ni. Ibi táyé lajúdé yìí sótún yẹ káwa Yorùbá ṣe.
Sọyẹ kíran Yorùbá ó tún máa síra wọn. Adìyẹ ìjẹ̀fun ara wọn náà là á máa wí tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Wáyé tọmọ Yorùbá ò fẹ́ràn ara wa dénúdénú.
Ṣebí ó yẹ ká lè
Ó dijọ́ tá a bá tó ń fi nǹkan sírò ara wa, tá à ń gbé nǹkan sí pòsíṣàn ara wa, ìjọ́ náà nílẹ̀ Yorùbá tó máa nílọ síwájú.
Parapọ̀ káwo bí Yorùbá ṣe dá. Yorùbá, ẹ ò dẹjọ́ kẹ́ ẹ jẹ́ kájọ.
Náà láti bí ọjọ́ bíi mélòó kan la ti ń sọ̀rọ̀ nípa Awikonko Broadcasting Tutorial
Èrò sí tabarẹ́ni tó fẹ́ gòkè.
tó wà nílé Ifẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, níbi tá a ti ń dára wa lẹ́kọ̀ọ́ nípa ìgbóhùnsáfẹ́fẹ́ nílànà ti ohùn lásán àti amóhùnmáwòrán, audio and visual broadcasting.
Kẹ́ ẹ jẹ́ kájọ tì í lẹ́yìn o.
Mo láǹfààní àti sọ fún wa olùgbọ́ wípé gbogbo nǹkan fi gbóhùnsáfẹ́fẹ́, bóyá ti rédíò ni àbí ti TV ni.
Torí gbogbo ayé ló ń wò wá bí.
Yàtọ̀ sí gbogbo gàgà gúgú tó wà ní television station àti radio station nìkan náà ló yàtọ̀ ń bẹ̀.
Ẹni tí ò lọ.
Ṣùgbọ́n gbogbo ohun tí èèyàn fi broadcast pátápátá ní TV, ní rédíò ní bẹ́ńlẹ̀ láti fi kọ́ra wa.
Pọlọ ẹ má jẹ́ ká gbàgbé o.
Ẹ fẹ́ sọ̀rọ̀ nípa rẹ̀, ẹ fẹ́ béèrè nípa rẹ̀, já sọ̀rọ̀ lórí WhatsApp, +234 904 851 9362, +234 904 851 9362.
Sọmọ àlè.
Bákan náà ni fún àwọn tó bá fẹ́ kọ́ editing àti cinematography. Editing àti cinematography, àyè ń bẹ, àǹfààní ń bẹ. 3 month course ni tàbí 3 month program ni.
Awikonko Broadcasting Tutorial. We are citadel of learning. Tó bá fẹ́ kọ́ bá ṣe ń gbóhùn sáfẹ́fẹ́. Production, presentation, technical and marketing. Awikonko Broadcasting Tutorial. Ilé Ifẹ̀, ìpínlẹ̀ Ọ̀ṣun ló wà o.
Oh yes, you cannot afford to be a mediocre as a broadcaster. Not so good, not so bad. Pèdèpèdè gbọ́dọ̀ gbógede kó gbólóhùn kó ní àgbékalẹ̀ tó nítumọ̀ tó jẹ tí ń gbèsè láì mọ̀mú lòmú fòlòlò fọ́ọ̀n tó bá yá. Ló fi yẹ kó o gba fọ́ọ̀mù báyìí láti kọ́ bá a ṣe ń ṣe ní Awikonko Broadcasting Tutorial, Ilé Ifẹ̀, ìpínlẹ̀ Ọ̀ṣun. Níbi tí wàá ti kẹ́kọ̀ọ́ gba ìmọ̀ ìjìnlẹ̀ Tó kún rẹ́rẹ́. Bá a ṣe ń gbọ́rọ̀ kalẹ̀ látẹnu àwọn ọ̀jẹ̀mí pèdèpèdè lórí rédíò àti tẹlifíṣọ̀n. Adequate equipment for radio and TV programs in a permanent classroom and studio. Bá a ṣe ń ṣe dé bẹ́ẹ̀ la nílé gbígbé boarding fáwọn tó fẹ́ bẹ́ẹ̀. Bóyá kì í ṣe Ifẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n ń gbé. Kò sí yọnu, ìrọ̀rùn ló bá dé o. Àwọn akọ́ṣẹ́mọṣẹ́ olùkọ́ máa kọ́ ẹ bá a ṣe ń lo console, technicality, productions, presentation and marketing. Tó o bá ti wá pegedé lẹ́yìn tó o bá parí, Awikonko Broadcasting Tutorial ló tún máa recommend yẹ fún rédíò tàbí tẹlifíṣọ̀n station tó ń fẹ́ ẹ̀bùn rẹ̀. For you to be outstanding, enroll today at Awikonko Broadcasting Tutorial, Ilé-Ifẹ̀, Ọ̀ṣun State, and become a professional in no time.
Ẹ kàn sí i lórí WhatsApp +2347014285276, lórí email awikonkobroadcastingtutorial@gmail.com.
₦10,000 péré ni wàá fi gba fọ́ọ̀mù wọlé. Láàrin oṣù 3 sí 6, ẹ̀bùn yẹn máa hàn dé. Ìwọ náà máa di gbajúgbajà láwùjọ agbóhùnsáfẹ́fẹ́. Gbà bẹ́ẹ̀.
Awikonko Broadcasting Tutorial, Ilé Ifẹ̀, ìpínlẹ̀ Ọ̀ṣun ló wà o.
Ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé náà lẹ ti gbọ́ nípa Awikonko Broadcasting Tutorial. Day àti boarding ní ilégbèé wà fún àwọn tó fẹ́ tó wá látọ̀nà jíjìn réré, irrespective ibi tó wò kẹ́ ẹ ti wá.
Àwọn ọmọ ń wò Yorùbá, ẹ jẹ́
Bóyá Nàìjíríà àti rí beyond.
Ká fùwà eré, ká má lọ fọ̀tẹ̀ sílẹ̀ sáàrin.
Láì dènà pẹnu, ẹ sọ̀rọ̀ Ekweremadu àti David Nwamini.
Àwọn ọmọ wa.
Àbúrò rẹ̀ Jonathan, ó ní girlfriend David ló fò ní nọ́mbà ẹ̀, òun ò ní contact ẹ̀ látìgbà tó ti lọ ní January. Ọwọ́ girlfriend ẹ̀ ló ti gba nọ́mbà ẹ̀. Sọmọ 15 years máa ń ní girlfriend.
Àwọn bàbá wa tó ṣàná ibi tán bá wa dé.
Ọmọ ìpínlẹ̀ Ebonyi ni wọ́n, Ebonyi State náà ni wọ́n ti bí i.
Láwa yóò ibi tẹ́rìn méjì bá ti jà, koríko ibẹ̀ ò lè gbérí mọ́. Yorùbá, ẹ ronú lónìí kẹ́ ẹ jẹ́ ká lè tẹ̀síwájú. Ojú ọ̀run tẹ́yẹ fò láì lè.
So ibi tí ọ̀rọ̀ wọn wá yọrí sí, èmi ọ̀mọ́, ẹ̀yìn náà mọ́.
Apákanra wọn bá ò bá
Ilé ẹjọ́ náà ni ọ̀rọ̀ ń bẹ lọ́dọ̀ wọn.
gbà fúnra wa ò, Yorùbá ò lè tẹ̀síwájú.
Tó bá jẹ́ pé lóòótọ́ human trafficking l'Ekweremadu ni wọ́n ṣe ẹ̀ṣẹ̀ tó ní ìjìyà ńlá lábẹ́ òfin United Kingdom ni.
Ọmọ kékeré ni mi yóò.
Àánú wá ń ṣe mí pé tó bá jẹ́ David lọ́parọ́ máwọn ẹni ẹlẹ́ni, òun náà níjìyà lọ́dọ̀ tí wọ́n sẹ́mọ̀ pé ló òfin ní United Kingdom. Nobody is above law lọ́dọ̀ tiwọn. Ọ̀dọ̀ tiwa ní majority tiwa above law níbí, ṣùgbọ́n lọ́dọ̀ tiwọn ò lè ṣẹ̀ kó o mú jẹ́ ń bẹ̀. Ìdájọ́ tó bá yẹ kí wọ́n ṣe fún ọ náà ni wọ́n ṣe fún ọ, because wọn ìgbàgbé tẹ́lẹ̀, kò sẹ́ni tó fẹ́ bribe nínú wọn. Bó ló ṣe fẹ́ approach justice wọn.
Kí ló ṣàwá Yorùbá gan? Ìtìjú ńlá lélẹ́yìí ńlá ni.
Pápápẹ́, jẹ́ ká sọ̀rọ̀ nípa ti Bọ́lá Ahmed Tinubu, certificate ẹ̀. Oríṣiríṣi àwọn ìròyìn náà ló jáde. Wọ́n ní nígbà tí Bọ́lá Tinubu fẹ́ submit credential ẹ̀ fún INEC, ó meet primary school tó lọ, ó meet secondary school tó lọ. So oríṣiríṣi àwọn èèyàn sáà ń sọ tí wọ́n bóyá kan disqualify ní kíní kankankan. Ṣé kò ní yà ọ́ lẹ́nu wípé ọgbọ́n ète àwọn ará òkè ọya nìyẹn? One, wọ́n mọ̀ wípé wọn ò gbà wípé Tinubu máa wọlé primary tó ti wọlé yẹn, wọ́n ti rí gẹ́gẹ́ bí threat. Wọ́n wá ń wá ọ̀nà míì láti yí lágbòdà náà kó má díje, so kó lè jẹ́ easy ride fún Àtíkù Abubakar. Ohun tó wá ń bìyànjú ń bẹ̀ ó ní pé àwọn tí wọ́n gbóhùn sókè jù ń bẹ̀, ọmọ Yorùbá ni. Kí ni ń ṣe wá ná? Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń hùwà bí ẹni ògbọ́n? Ìtìjú ńlá leléyìí o, ẹ má jẹ́ àsọ̀tẹ̀ síra wa. Sálẹ̀ stop ọ̀tẹ̀ ń ṣiṣẹ́. Ẹ jájọ wò dáadáa. Haúsá Fúlàní ò kí ń takora wọn. Haúsá Fúlàní máa ń support ara wọn. Haúsá Fúlàní kì í béèrè lọ́wọ́ èèyàn wọn sọ́jẹ̀bi àbọ́jàre tí wọ́n fi ń gbèjà ara wọn. Now, àwọn ẹ̀yà Ìgbò, Òbí, Òbí, Òbí ni wọ́n ń pariwo báyìí. That is, ó ti pín sí ọ̀nà mẹ́ta. Ẹni tó yẹ kí Yorùbá náà ó gbé lọ́wọ́, òun náà ní Bọ́lá Ahmed Tinubu. I've said it before and I'm still saying it.
Pé mi ò kì í ṣe fan Bọ́lá Ahmed Tinubu, ṣùgbọ́n mo ti sọ síwájú tẹ́lẹ̀ wípé ẹni mi ò sẹ́ni, èèyàn mi ò sèèyàn, àní fi wá láàrò lásán. Does it mean pé Bọ́lá Tinubu ṣẹ̀wá individually àbọ̀ ṣẹ̀wá collectively? Tinubu ò tí ìjà rẹ̀ rí, kò tí ì wà ní center rí. Ìpínlẹ̀ Èkó tó wà, a ò lè sọ wípé a ò rí pa rẹ̀. Ibi tí wọ́n ti ń ba yé àwọn èèyàn kan jẹ́, Bọ́lá Tinubu ń build àwọn èèyàn, ó ń sọ àwọn èèyàn di ní ńlá, ó ń pèsè ọ̀nà ìjẹ fún majority. Kò sí nínú wa tó mọ Fáṣọlá rí. Fẹ́mi Pedro nígbàkejì Bọ́lá Ahmed Tinubu. Even as at that time, Jimmy Agbájé ó ní upper hand ju anybody lọ. Bí PDP ìpínlẹ̀ Èkó lè sọ pé káwọn fi ti Fúnṣọ́ William compensate Jimmy Agbájé back then, ṣùgbọ́n Bọ́lá Tinubu mú Fáṣọlá wá from nowhere. BRT, BRT tá à ń pariwo yìí, Bọ́lá Tinubu ti rà á sílẹ̀, ó ti wà nílẹ̀, ó fi campaign fún Fáṣọlá ni. Fáṣọlá kọ́ ló ra BRT, kọ́ ló kó BRT wọlé, Bọ́lá Tinubu ló kó wọlé. Àwọn tí wọ́n ń gbé ìpínlẹ̀ Èkó mọ nǹkan tí mo ń sọ. I was there. Ntí mo mọ̀ ni mo ń sọ, kì í ṣe tán sọ̀tàn ẹ̀ fún mi. Mo máa ń wo debate wọn ńgbà tán ń díje fún governor lẹ́ TV8. Ibẹ̀ ni mo ti mọ̀ pé Fẹ́mi Pedro àti Àtọ́baníkòró schoolmate ni wọ́n. Fẹ́mi Pedro ó senior Musiliu Ọbaníkòró nílé ìwé tí wọ́n jọ lọ. Debate ló jẹ́ ká mọ̀ gbogbo ẹ̀. Inú debate ńlá ti mọ̀ wípé Fáṣọlá máa win ní election. Ó wà vocal, ó wà intelligent, ó máa analyse many things. Mi ò rò pé wọ́n ń ṣe debate yẹn mọ́. So kò sẹ́ni tó mọ Fáṣọlá nù wa. Tinubu lórí èsì ẹ̀ from nowhere. Àgbọ̀ àǹbọ̀déré, àwọn tó wà láláùsá Ìkẹjà ní government house, ní secretariat, wọ́n lè dá wọn mọ̀ pé wọ́n ti ṣiṣẹ́ pẹ̀lú Tinubu. We don't know them. Same thing as Arẹ́gbẹ́ṣọlá, Ràúfù Arẹ́gbẹ́ṣọlá, Bọ́lá Tinubu lórí èsì ẹ̀. Ọkọ̀ fi ṣe kọmíṣánná Àlímọ̀ṣọ́, ọkọ̀ fi ṣe ó mú wá látàlímọ̀ṣọ́, ó fi ṣe kọmíṣánná. Later ló support ambition Arẹ́gbẹ́ṣọlá kó wá jẹ́ governor lọ́ṣun State. Wọ́n ti declare PDP winner fún second term. Ọlágúnsóyè Òyìnlọ́lá, ó kù bí oṣù bíi mélòó kan kó parí second term, kó parí ọdún 8 ẹ̀, ìnílé ẹjọ́ kéde Ráùfù Arẹ́gbẹ́ṣọlá gẹ́gẹ́ bí ẹni tó jáwé olúborí nílẹ̀ṣàn ìpínlẹ̀ Ọ̀ṣun ò fi papọ̀ mọ́ torílẹ̀-èdè Nàìjíríà lónìí. Ń ló fi jẹ́ pé oṣù keje tí ń bọ̀ yìí náà la ṣèdìbò. Ọpẹ́lọpẹ́ Bọ́lá Ahmed Tinubu. Ambode the same thing, Sanwó-Olú the same thing. Kò sẹ́ni tó mọ Sanwó-Olú, kò sẹ́ni tó fẹ́ràn Sanwó-Olú ńgbà tó dé. Ní Sanwó-Olú máa ń sọ̀rọ̀ ni. Sanwó-Olú tó máa máa wò bẹ́ẹ̀ tí ò lè jẹ́ kọ́kan tán. Bọ́lá Tinubu mu wá, Sanwó-Olú ń perform lẹ́kọ̀ọ́ nísìnyí, kò sí ẹni tó mú jáde tí ò perform. Senators ni, commissioners ni, House of Rep members ni, State House of Assembly members ni, majority wọn, Bọ́lá Tinubu lórí èsì wọn. Ó create local council development area 37. Àwọn èèyàn kan ni wọ́n fi bẹ́ẹ̀ tí wọ́n mọ̀ ṣiṣẹ́ ní àwọn local council development area yẹn, wọ́n kọ́ secretariat fún wọn.
Àgbàdo Òkè Odò, ó dàbí pé ńlọ́wà ń bí ọjà ọba yẹn, bí super side super yẹn ló wà láti yà sọ́nà ọ̀nà ẹ̀kọ́rọ̀. So now, Haúsá Fúlàní wá ń yọjọ́ káàbọ̀, Yorùbá náà ló tún wá against Bọ́lá Tinubu. Haúsá Fúlàní support tiwọn, ẹ̀yà Ìgbò support tiwọn. Kí ló dé tíran Yorùbá ò fún Bọ́lá Tinubu ní full support? Why? Kò sẹ́lòmíì lórí tábìlì tọ́jọ́ ọmọ Yorùbá mọ́. Mo rí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn advice Ọ̀sínbàjò pé kó support kóun àti Kwankwaso kan jọ díje, bóyá kí Ọ̀sínbàjò ṣe president, kí Kwankwaso ṣe vice president. Professor Yẹmí Ọ̀sínbàjò, ẹ̀tàn ni o, wọ́n fẹ́ pa ọ́ politically. The only thing tí Ọ̀sínbàjò lè ṣe tó fi lè rínú dídùn Ọlọ́run àti téèyàn ní kó má fojú olóore gúngi, kó dúró ti Bọ́lá Ahmed Tinubu. Yóò bá tèmi yàtọ̀ sí tiẹ̀. Yóò bá tèmi ò kì í ṣe pátápátá là fọ́jú kùnàkùnà là á dẹ́tí ojú àfọ́ ọ̀fọ́ tán ìjà ní dálẹ̀ no. Yorùbá tèmi ni pé ọmọ ìsìn tí ọ̀dà ẹ̀já báwí adẹ̀ tí báwí ó dẹ̀ ti change, ẹ̀já tó ń fà mọ́ra. Lọ́kàn tiẹ̀, lójú tiẹ̀, Àkàndá ò stable jàre, òun náà ló máa lọ sọ́tún ló tún máa padà sósì. Bọ́lọ̀ ń ṣe dá mi nìyẹn, kì í ṣe ṣekúṣẹyẹ náà ń pè yẹn. Ìwọ ọmọlúàbí ni wọ́n ń pè yẹn. Ìwọ ọmọlúàbí ní ká ṣera wa, ká dẹ̀ dáríjìra wa. Bọ́ ọ bá ti lóró ọmọlàkejì ẹnu wípé ọ̀sẹ̀ ọ́ kò dẹ̀ lè rí dáríjìn, ó yìí sọ ọmọlúàbí náà ó. Kò sẹ́ni tọmọjọ́ tó máa kú láyé. Ọba lé oró èèyàn sínú, ó wá jáde lọ́la, ó jáde láyé lọ́la. Mi ní kórìíra ẹnìkan kan bí mo ṣe wáyé. I don't hate anybody. Kò sí nǹkan tẹ́dá Ọlọ́run ṣe fún mi láyé tí mo kà sẹ́sẹ̀. Ìjà kan ṣoṣo tí mo lè bá àyàn jà láyé tí ò ní parí ni pé mo fàṣírí sí ọ lọ́wọ́, ọwọ́ àtúntà. Babaláwo tí wẹ̀ sí òsì o ń sọ fún ọ wípé tó bá jẹ́ pé ní òní jẹ́ rọrùn wọ̀ mọ́ ready láti wọ̀run àpáàdì. Because whatever tí ẹ̀dá Ọlọ́run bá sọ fún èmi Àkàndá, ntọ́ bọ́nú ti bọ́rùn o. Òkèlè tó bọ́ sẹ́nu abọ́lárìn wá ti wọgbọ́ àwòrán. Ntẹ́ èèyàn bá sọ fún mi tó pè láṣìírí, kọ́ ọ mọ̀ pé láṣìírí gan. So expectation tèmi ò ní pé ìgbà tí wọn ò ti disqualify Bọ́lá Tinubu kó tó díje fún primary, ẹnìkan kan ò lè disqualify ẹ̀ ní ìsìn. Bí ó bá lọ primary tí ó lọ secondary, ó ṣe gómìnà fọ́dún 8 sójú wọn fọ́ngbà náà. Bí ọ̀dẹ̀ feel ẹ̀, òun lọ́mọ tó dé tí ò fi feel ẹ̀, kò sí ń tọ́kẹ́ anybody. Orí oyè ni Buhari wà tán fi wá fún certificate WAEC, kò ṣe WAEC rí náà ó. Ó ní president wa lónìí o, professor ní vice ẹ̀. Ọ̀run òdẹ̀ torí ẹ̀kọ́ yalulẹ̀, ilé ayé ọ̀dẹ̀ torí ẹ̀kọ́ parẹ́. Bó bá ṣe pé ṣàjẹ́ ló láyé, ẹ jẹ́ kájọ máa kọ́ o mọ̀mọ́ràn mọ́ràn wọn. Tó bá jẹ́ pé ká máa tira wa wọ búlú wọ bọ́, ẹ̀jẹ̀ á máa tira wa bẹ́ẹ̀. Àní bí Bọ́lá Tinubu bá dodo, ká gbọ́n sórí àga ń bẹ̀ kó dodo. For being a Yorùbá man, how will I be crazy? Láti sọ pé mo gbé Òbí dání, kíní kan Òbí, Peter Obi lọ́wọ́ nísìnyí, máa campaign fún. Does that make any sense? Àbí mo wá ń polongo Àtíkù? Bó bá jẹ́ Haúsá àti Fúlàní ló jáde ní gbogbo ẹ̀, wọ́n lè polongo Àtíkù, bọ̀ tọmọ Yorùbá ti jáde. Àgbàlagbà làwọn méjèèjì. Bọ́lá Tinubu 70, Àtíkù 75. Bí ó bá yí ọ, kó tètè máa yí ọ. Òbí nìkan ní 60 àbí? Kò concern ẹnì kankan. Jẹ́ káwọn ọmọ yìí gbé nǹkan gbé dání. Tó bá di 9 minutes, kálukú ọmọ ibi tí ń lọ. Do you know bí àwọn èèyàn kan ti ń pè fún collaboration Peter Obi Àti Àtíkù, pé tí wọn ò bá fẹ́ kí Bọ́lá Ahmed Tinubu wọlé, káwọn méjèèjì ó team up on our expense. Kí ni yóò jẹ́ èrè jẹ tiẹ̀? Kí ni yóò jẹ́ èrè jẹ tèmi? Bọ́mọ Yorùbá bá ń bẹ́ńbẹ́, ọkàn wa balẹ̀ pé èèyàn wa ni. Security, security, á wo bí yóò ṣe ṣe ń lẹ̀ Yorùbá. Àná, má gbàgbé o, ẹ fi sọ́wọ́ àláfíà kẹ́ mọ́ fi jẹun. Mo advice àwa tá ń béèrè fún Yorùbá nation pé the earlier the better. Tẹ́ bá ètè súnmọ́ Bọ́lá Ahmed Tinubu, ẹ negotiate pẹ̀lú ẹ, ẹ sọ pé ẹ fẹ́ ṣàtìlẹ́yìn fún, ṣé yóò fààyè gba referendum nínú constitution Nàìjíríà bó bá jà rẹ? Ẹ já sọ nǹkan tá a fẹ́ fún, kò sí tó bàdé ńbẹ̀. Yorùbá nation la fẹ́ o, torí pé wọ́n fa ọ kalẹ̀ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, á ṣàtìlẹ́yìn fún ọ, ṣèlérí fún wa. Bí ó bá pé wa lọ́la, a máa láǹfààní láti jáde kúrò ní Nàìjíríà. Bá wa fi sọ́ọ̀bà wa fínú constitution pé kí referendum wà ń bẹ̀, ẹni tí ó bá ti tẹ́ lọ́rùn kó jáde at any moment, because bá a bá ṣagídí, tá a support ẹ̀, tá a negotiate pẹ̀lú ẹ̀, tó wá ṣe mistake wọlé náà, a ní láǹfààní láti béèrè nǹkan kan lọ́wọ́ ẹ̀ o. Ẹni tí ò sínwín bí òkú ìyá ẹni, á lè yáwèrè bí òkú bá bẹ́ẹ̀. Àṣẹ́lẹ̀ ńlá bọ̀ wá bá àfọ̀tẹ́lẹ̀ níjọ́mọ̀ mi gbẹ́nà ọ̀rọ̀ àsọtì ní jẹ́ kínní àná. Ẹni tí ọ̀dà mi síwájú kò ní tẹ́lẹ̀ tútù o. Advice ni o. Professor Banji Akíntóyè, ìyẹn sọ wípé ojo ní tàbí àjà fún Yorùbá nation mọ́. Kò sí ọ̀nà tá a fẹ́ fi gba Yorùbá nation. Gbogbo àwọn tí wọ́n ń jubilate, wọ́n ń tanra wọn ni, propaganda lásán ni. Mo ní gut láti sọ bẹ́ẹ̀ pé wọ́n ń tanra wọn ni. Kò ní pẹ́ bọ́ sí, bàbá ńlá arọ́ ni, kò sí nǹkan kan tó fẹ́ bọ́ sí. Wọ́n kàn ń dánu ara wọn dùn lásán ni, wọ́n fìyà jẹnu ara wọn lásán ni. Ọ̀nà méjì láti lè kúrò ní Nàìjíríà: is either by war or by referendum. United Nations kankan ò lè wá mú wa kúrò ní Nàìjíríà. You tell sáà kan máa rìn jáde kúrò ní Nàìjíríà ní pé ókè o, United Nations ti kéde wa o. United Nations lágbára lórí country kankan yálà láti dá sọ́rọ̀ òṣèlú bẹ́ẹ̀. United Nations lè wá ńgbà tẹ́ ẹ bá ń jagun, tógun yẹn dẹ̀ ti pọ̀ ní o. Ẹ ti rí United Nations ní Ukraine àbí sàn ti lọ? So kámọ̀ wulẹ̀ tanra wa, the best thing ò ní pé ẹ tètè negotiate pẹ̀lú máàlù yìí kó tó débẹ̀. Ọlọ́run lọ́lọ́la o, Ọlọ́run lọ́lẹ̀mí wa o. Ẹ lè mọ́ gba advice mi, o lè jẹ́ lọ́la nìmọ́lẹ̀ rẹ̀ ó tún tó tàn sí. Ṣe é mọ̀ pé ṣòro tèmi ní ni pé ibi tọ́rọ̀ ó yọrí sí lèmi ti máa ń mú ọ̀rọ̀. Yorùbá sì ní ẹni tó mọ ibi tọ́rọ̀ ó yọrí sí, òun gangan lọ̀tá ọlọ́rọ̀. Ìdí tí majority fi máa ń mú mi lọ́tà nìyẹn, which I don't care. Mo ń bọ̀.
Awikonko Broadcasting Tutorial. We are citadel of learning. Tó bá fẹ́ kọ́ bá ṣe ń gbóhùn sáfẹ́fẹ́. Production, presentation, technical and marketing. Awikonko Broadcasting Tutorial. Ilé Ifẹ̀, ìpínlẹ̀ Ọ̀ṣun ló wà o.
Oh yes, you cannot afford to be a mediocre as a broadcaster. Not so good, not so bad. Pèdèpèdè gbọ́dọ̀ gbógede kó gbólóhùn kó ní àgbékalẹ̀ tó nítumọ̀ tó jẹ tí ń gbèsè láì mọ̀mú lòmú fòlòlò fọ́ọ̀n tó bá yá. Ló fi yẹ kó o gba fọ́ọ̀mù báyìí láti kọ́ bá a ṣe ń ṣe ní Awikonko Broadcasting Tutorial, Ilé Ifẹ̀, ìpínlẹ̀ Ọ̀ṣun. Níbi tí wàá ti kẹ́kọ̀ọ́ gba ìmọ̀ ìjìnlẹ̀ tó kún rẹ́rẹ́. Bá a ṣe ń gbọ́rọ̀ kalẹ̀ látẹnu àwọn ọ̀jẹ̀mí pèdèpèdè lórí rédíò àti tẹlifíṣọ̀n. Adequate equipment for radio and TV programs in a permanent classroom and studio. Bá a ṣe ń ṣe dé bẹ́ẹ̀ la nílé gbígbé boarding fáwọn tó fẹ́ bẹ́ẹ̀. Bóyá kì í ṣe Ifẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n ń gbé. Kò sí yọnu, ìrọ̀rùn ló bá dé o. Àwọn akọ́ṣẹ́mọṣẹ́ olùkọ́ máa kọ́ ẹ bá a ṣe ń lo console, technicality, productions, presentation and marketing. Tó o bá ti wá pegedé lẹ́yìn tó o bá parí, Awikonko Broadcasting Tutorial ló tún máa recommend yẹ fún rédíò tàbí television station tó ń fẹ́ ẹ̀bùn rẹ̀. For you to be outstanding, enroll today at Awikonko Broadcasting Tutorial, Ilé Ifẹ̀, Ọ̀ṣun State, and become a professional in no time.
Ẹ kàn sí i lórí WhatsApp +2347014285276.
76 lórí email awikonkobroadcastingtutorial@gmail.com.
₦10,000 péré ni wàá fi gba fọ́ọ̀mù wọlé. Láàrin oṣù 3 sí 6, ẹ̀bùn yẹn máa hàn dé. Ìwọ náà máa di gbajúgbajà láwùjọ agbóhùnsáfẹ́fẹ́. Gbà bẹ́ẹ̀.
Awikonko Broadcasting Tutorial, Ilé Ifẹ̀, ìpínlẹ̀ Ọ̀ṣun ló wà o.
Ènìyàn, ènìyàn, yẹsẹ̀ ọwọ́ rẹ̀ wò ó. Ènìyàn, ọmọ ènìyàn, ẹ ò ráyè lóde náà.
Ènìyàn, ènìyàn, yẹsẹ̀ ọwọ́ rẹ wò ó. Ènìyàn, ọmọ ènìyàn, ẹ ò ráyè lóde náà.
Ṣé ẹ̀ ráyé lóde? Ṣé ẹ̀ ráyé lóde? Abẹ́ ò ráyé lóde náà. Ṣé ẹ̀ ráyé lóde? Abẹ́ ò ráyé lóde náà. So ọ̀rọ̀ Ekweremadu àti David Nwamini àti mọ̀bí tí ó yọrí sí o. Ọjọ́ 7 oṣù 7 òun náà nígbẹ́jọ́ máa tẹ̀ síwájú lórí ẹ̀.
Ló ṣe fún ọ.
Lórí ọ̀rọ̀ tí Bọ́lá Ahmed Tinubu, my dear brothers and sisters, ẹjá gbàgbé ọ̀tí àti dóko, ẹjá bára wa rẹ́ kálíbà wà níwájú ìran Yorùbá mọ̀ ń pariwo.
Lè fọwọ́ lẹ́rán.
Ẹjá kéde àtìlẹ́yìn wa tó gbópọn fún Bọ́lá Ahmed Tinubu. Ẹjá gbé ọ̀rọ̀ òṣèlú tì sẹ́yìn. Ipò gómìnà, ipò sẹ́nitọ̀, ipò alága ìjọba ìbílẹ̀, ẹni tó bá wọ̀ ni òde bú fún, ṣùgbọ́n tààrẹ òun ẹ̀jẹ̀ ajẹ́kọ́jẹ́ Bọ́lá Ahmed Tinubu. Bọ́ bá pè ní campaign, no problem.
Kí ló ṣe fún ọ tó lè fọwọ́
And again, gbogbo ọmọ Yorùbá pátápátá, ẹ̀yin daddy àti mummy mi, ẹ̀yin brothers àti sisters mi, ẹ fi mí sí position ara yín. Iṣẹ́ tèmi lèmi ń ṣe. Ẹ má kà á kún wípé ibi tí ẹ bá fẹ́ kí n sọ̀rọ̀ sí ni màá sọ̀rọ̀ sí. Ẹ jẹ́ kí n ṣẹ́ mi bọ́lọ̀ ń ọba mi ṣe rán mi.
Lẹ́rán kó máa wò.
So mọ̀ ń bẹ̀ yín, mọ̀ ń rọ̀ yín, ẹ má wá sórí péèjì mi láti wá ṣépè tàbí láti bómi mọ́. Tí tó bá ti ṣépè tàbí bómi, ọjọ́ tí wàá wo ètò mi mọ́ òun náà nìyẹn, ń ó delete ẹ̀, ń ó bá ní ẹ pátápátá.
Yé wọn.
Àmọ́ dẹ̀ gbàgbé pé ìbànújẹ́ nìkan ò tó lò. Soldier go, soldier come lọ́rọ́ lé ayé. Bí wọ́n ṣe ń lọ làwọn míì ṣe ń wọlé.
Lọ ṣàgùn.
Ìwọ kọ́ ló ní kọ́kọ́rọ́ ilé ayé mi, so stop dictating for me or dictating my life. Stop telling me what to do, when and where to do it.
Tómi lọ ṣàbẹ̀lò sí.
Àjọgbà fúnra wa ni tí wọ́n náà ń ṣe, àwọn èèyàn kan ń gbà ọ́ mọ́ra ni, kì í ṣe pọ́ pé tàbọ̀ ọmọ.
Tómi pé lápè.
So campaign fọlọ́ṣèlú is my job. Iṣẹ́ mi ni n tí mo mọ̀ ṣe dáadáa, tí mo mọ̀ ṣe jù ni.
Báwo ẹ̀wọ̀ ènìyàn.
Mi ò dẹ̀ force ẹ wípé kó o dìbò fún lágbájá. Tèmi ni pé mò ń sọ fún ọ, dìbò fún ọ. Bọ́ bá wá wò ó, lè dìbò fẹ́lòmíì. I'm not forcing you.
Ẹ ò ráyè lóde.
Go and get your PVC, go and get your PVC. Majority yín ló ní PVC lọ́wọ́ tí ò ní jáde, and majority àwọn tí ń pariwo wọn ò ní PVC lọ́wọ́. So ò ní bò kankan, mọ̀ pé wọ́n gangan ni problem Nàìjíríà. Majority ti ń sọ pé ẹni tó bá ti di lọ́jọ́ election, máa lọ ra epo sínú generator, máa wo fíìmù tá a lọ wá fi ṣe ààrẹ ló fi ṣe ọjọ́ ọ̀la àwọn ọmọ ẹ lọ ń yọ lẹ́nu. Bí nǹkan bá wrong ṣe bẹ́ẹ̀ èèyàn correct ẹ̀ ni. Bọ́ báwo pẹ́ tí ń bẹ́ ń bí ọ̀dà ọ̀dẹ̀ lo PVC tiẹ̀, one vote ẹ̀ ń ọmọ pọ́kàǹtì. Láyé àtijọ́ ni vote wọ̀ káyìn tí wọ́n máa fún yín lówó ni ẹ̀ẹ́dẹ̀ gbowó yín náà lọ́ wọn. Bàbá àmọ́rò yín náà bẹ́ẹ̀ ta ẹ̀ padà tàbó yín náà ni ta ní dìbò conscience nínú yín. Àwa tá a di conscience wa lélẹ́yìí. Ẹnìkan kan ò lè change mind mi. Ibi tí n bá fẹ́ tẹ̀ka mi sí ni wọ́n tẹ̀ sí, ẹ̀dẹ̀ lè force mi. Ẹ force mi, àyàfi kí n táṣìírí yín, kí n bá ti ń jẹ́ ń fi fóònù sí kámẹ́rà ní ń dẹ̀ record gbogbo ntẹ́ ẹ bá sọ ọ́ bá tán. So ibi tí mo fẹ́ tẹ̀ka sí, èlò lẹ fẹ́ fi, èlò lẹ fẹ́ fúnrù mi? ₦10,000 àbí 20,000? You can't give me ₦500,000, ₦100,000, ₦200,000. Ẹ lè fún mi kí n fi change mind mi láti dìbò. Reality nu ìṣe ọ̀sẹ̀ mi bí ọ̀pá mi, ìyà ọ̀dẹ̀ jẹ́ mi bẹ́ẹ̀. Tálíkà ọlọ́run tàlàkútà tálíkà wà náà ní mí, tálíkà ní mí, mediocre ní mí, ń dówó lọ́wọ́, ṣùgbọ́n bí ọ̀pá mi sofa àtọwọ́ gàrí ọba ti lọ sókè ju bó ṣe wáyé lọ.
Tí wọ́n sì ń tẹ ẹja panlá ń gbòòrò, tí wọ́n ń ta koté, tí wọ́n ń ta sáwá, wọ́n jẹun. Ẹlẹ́fọ́ òsì pé òun ọ̀tẹ̀ fọ́mọ́, wọ́n jẹun. So with that, nígbà tẹ́bi ọ̀bá ti pa mí, ẹ̀ lè fún mi lówó tí ò ní di 5,000, 10,000 tẹ́ fi ń ta ògo yín, tẹ́ fi ń tọjọ́ ọ̀la yín o, ẹ jẹ̀yà rẹ̀ fódìdí ọdún 4. Sọ Àkàndá ń relé, ẹ má bàa dárò, bẹ́ẹ̀ bá dárò ìyókù dọjọ́ mi ọjọ́ rí o. N ò ní kó tó dọ̀la tàbọ̀ tún la, n ò mọ́jọ́ tí n ó tún tó padà wá. Mo lè pé yọ̀ pẹ́ kọ́ ya, mo lè pé yọ̀ yá kọ́ pẹ́. Gbàkúgbà tí n bá ti wá, Ọlọ́run ò ní fi wá wọn ra wa. Wàhálà tìdààmú ò ní wọlé yín o. Ọjọ́ ajé là ń wò lọ́la yìí, wọn ò ní òkú wa kọ́ ni ó wò ó, ààyè wa ni yóò wò ó. Àjò ọ̀la lọ, àjọ̀sẹ̀ tí ń bọ̀ yìí lọ, àjò oṣù tí ń bọ̀ yìí lọ, àjọ̀dún tá a wà yìí lọ lágbára Ọlọ́run. Gbogbo ẹni máa kú yọ dàgbà, àdògbò kó tó di pa lọ, àní fọjọ́ ọlọ́jọ́ lọ. Iná ò ní tánwó yín. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ fẹ́ràn mi dénúdénú, Ọlọ́run ọba nífẹ̀ẹ́ yín bẹ́ẹ̀ o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ fẹ́ràn mi dénú, tẹ́ ẹ fẹ́ràn mi partially, tó jẹ́ pé nǹkan kọ̀ọ̀kan lẹ fẹ́ràn ń pa mi, Ọlọ́run ó fẹ́ràn tí náà bẹ́ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wá fẹ́ràn mi rárá, tọ́lọ́run ọba mi tó force mi lé yín lórí, Ọlọ́run ó yí yín lọ́kàn padà. Wàhálà tìbànújẹ́ kò ní dé ní inú ilé ẹnì kọ̀ọ̀kan, àtẹni tó fẹ́ràn mi, àtẹni tí ò fẹ́ràn mi. Ìgbéga àti ìdàgbàsókè yín náà ní ayọ̀ tèmi lágbára Ọlọ́run. Ẹ mọ̀ ga ni ẹ̀ ní gàgà lálálálá nìkan ní lọ sókè tí wàá padà wálẹ̀. Ẹ fẹ́ràn mi, ẹ fẹ́ràn mi, ẹ̀ ní gbọ́mọ sí. Ẹ fẹ́ràn mi, ẹ fẹ́ràn mi, ẹ̀ ní mòṣì, ẹ̀ ní mọ̀yà, ẹ̀ ní mọ̀nira. Ẹ fẹ́ràn mi, ẹ fẹ́ràn mi, abẹ́rẹ́ náà ò ní gún yín, ebi ọ̀pàpà ńlá ní jẹ́ bẹ́ẹ̀. Ebi àárọ̀ ò ní pa yín, tọ̀sán ò ní pa yín, talẹ́ ò ní pa yín. Ẹ wá fẹ́ràn mi, ẹ fẹ́ràn mi, omi tẹ́ fàárọ̀ ayé yín pọn ò ní rú, èyí tẹ́ fọ̀sán pọn ò ní rú, èyí tẹ́ falẹ̀ ayé yín pọn ò ní rú. Ẹ wá rí ìkòkò tẹ́ ẹ pọn mi ọ̀hún sí lágbára Ọlọ́run kò ní fọ́ láṣẹ Èdùmàrè. God bless you all. Mo appreciate yín o, àtẹ̀ntọ́ wá tó bú mi, àtẹ̀ntí ò bú mi, God bless you all. Ṣùgbọ́n tó o bá ti bú mi, gbà wípé last program mi tó wò náà ló ti wò yín. Mo ti bẹ̀rẹ̀ láti máa wo comment. O ti bú mi, o ti sọ̀rọ̀ àlùfànṣá sí mi, wọ́n yọ ọ́ dànù ni. Wọ́n tí wọ́n tí ò bẹ́yìn oge bọ́ bá jẹ́ méjì péré kọ́ sọ̀ọ́ kan mọ́sà ní àgbà fúnra wa ni. Tí ń bá ti ṣe tí ọba ti tẹ́ Ọlọ́run yọ ya rọra yẹ́lẹ̀ dúró dègbà tí màá ṣe nǹkan míì tọ́ tẹ́ Ọlọ́run. Stop abusing me, stop cursing me, or else you will be cursing your generation. Tó o bá ti fẹ́ kọ́lọ́hún ó fi yà jẹ́, kọ́lọ́hún ó fi bí pọ́, kọ́lọ́hún ó dẹ̀ dínà jẹ rẹ, mọ́ complain nípa tí ń bá ti ṣe mọ́. Tí tó bá ti tẹ́ Ọlọ́run gbá eléyìí tí ọba ti tẹ́ Ọlọ́run yìn mẹ́nà. God bless you all. Ẹ like, kẹ́ follow page mi lórí Facebook, Àkàndá Ọ̀rọ̀ Awíkonko. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV, Awikonko TV. Ẹ wá Èdè Yorùbá TV níbi tá a ti ń ka àyọkà olóyin lọ́lọ́kan ọ̀jọ̀kan, àwọn ìwé aládùn lọ́pọ̀lọpọ̀ láti kà ń bẹ̀. Ẹ wá Èdè Yorùbá TV náà ní kẹ́ ẹ wò. Òwe Yorùbá TV níbi tá a ti ń sọ àwọn ìṣẹ̀lẹ̀ tó dìtàn, àwọn ìtàn tó yí padà tó dòwe. Oríkì Yorùbá TV níbi tẹ́ ti bá oríkì orílẹ̀ yín pàdé, ẹ̀sà ògbìn ará ògbójò, ọmọ asúnkébí ẹ̀ ń súnmọ́ yẹ̀rọ ọ̀kán ọlọ́fàmọ̀yọ̀, ẹ máa bí sojú ọkọ̀ ẹja kátàkìtì lóru tọ́fà nìkò yẹ ẹ̀sọ́ máa dìílẹ̀ dógún yan bí ńlọ́lọ́ máa kúran gbọ̀dọ̀njọ́ tíbi ń payẹ lóko, wọ́n máa kó yan yan bọ̀ tẹ́lẹ̀rù. Àjíbógundé làgbàyé ará ọ̀jọ̀wọ̀n, Àjíbógundé ọmọ agbẹ́pọ̀n rí fáyàbá, ọmọ àbúrókò lọ́wọ̀ọ̀wọ́ ìsẹ́pẹ́ wẹ́rẹ́wẹ́rẹ́ orí ìrókò èwo ni tìbàǹbà tí ń bẹ lórí ìrókò owó ni orékè orílẹ̀ káàkiri gbogbo ẹ̀lẹ́bàá ni.